I say no. Wọ́n lé lé, wọ́n lé lé lé, wọ́n bá o. Wọ́n wá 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 wọ́n rí ìlera ló bá wọn wọ́n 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 tán fi lé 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 wọ́n bá. Ìlara, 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 ìlara. What do you want? Tell me what you need. What do you need from me? Share my money you want. Share my money you need. Share my love you want. Share my love you need. Whoa. What do you want from me? What do you need from me? What do you want from me? Tell me what you want from me. What you need? Shey na my money you want? Or my love you need? Tell me what you want. Tell me what you want. Whoa. Ìlara, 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 ìlara. Ooh. Tó bá jẹ́ ìwọ ni màá fẹ́. I will choose only you, baby. Tó bá jẹ́.
Bísọ́lá, Bísọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? What happened? Bísọ́lá, Bísọ́lá, wojú mi, wojú mi, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ sẹ́? Ẹ́? Bísọ́lá, look at me, kí ló ṣẹlẹ̀?
Ọmọ lára ó ṣe ẹ tó ẹ̀jẹ̀ kọ́kọ́ fọ̀rọ̀ nílẹ̀. Ọmọ lára, gẹ́gẹ́ bí gbogbo àlàyé tó ṣe fún pátá, ìwọ ló jẹ̀bi ọ̀rọ̀ yìí. Owó ẹ̀ lẹ̀bi ọ̀rọ̀ yìí wà. Ìwọ ló fààyè gba àwọn ọmọ ìjú bó ṣe yẹ lọ. Nígbà táwọn ọmọ tó gèlè gèlè bẹ́ẹ̀ tí ẹ sì jọ ń kò dérèdì nínú ilé, ṣé wọn ètò gbalẹ̀ ọkọ wọn lọ? Wọ́n bá mọ́ kọ̀ọ̀kan wálé nì, ẹ̀yin wọn fẹ́ra wọn mọ́. Wọ́n bá tún ní wà lọ́lẹ̀, ẹ̀yin wọn fẹ́ ìjọ ìwọ́n fẹ́ ṣe yẹn dà. Wọ́n ló bà wọ́n jẹ́. Àwa mi ni wọ́n fẹ́ fi jọ. Torí àmọ̀wọ́ náà nígbà tẹ́gbọ́n wa ń fẹ́. Àmọ́ ẹ̀ nǹkan àti ẹ̀ lérò la bá. Torí àlérò pẹ́gbọ́n wa gan lè bẹ́ẹ̀ lé kó tó di pé wọ́n tún bẹ́ẹ̀ lé. Ká làwọn wá fẹ́ fi tiwọn jọ. Wọ́n ló bà wọ́n jẹ́ o. Ìwọ fún ara ẹ̀ ló bà wọ́n jẹ́. Àfi ká bá wọn sọ tó ń jódodo ọ̀rọ̀. Wọ́n ló bà wọ́n jẹ́. Ìjọ́ wo ló fẹ́ nísinmi? Wọ́n ní ẹ̀ka wá wípé wọ́n ń ṣorogún, wọ́n ń bára wọn jà wọ́n. Wọ́n àṣẹ ní ṣe bẹ́ẹ̀ pẹ̀lú bá ṣe tó yìí. Ó kù sọ̀rọ̀ ẹ̀ ká mójútó ọmọ ẹ̀ ká bá wọn sọ̀rọ̀ ni o.
Mo kún sọ àwọn ọmọ tí mo lè sọ. Mo kún sọ, mo ń gbìyànjú. Àmọ́ yín náà ẹ̀ ní dákẹ́ ni, ẹ má dá mi dá. Ẹ má dá mi dá. Àjọ máa bá wọn sọ́nà ni, ọmọ yín náà ni wọ́n.
Àjọ máa bá wọn sọ.
Ẹ bá wọn sọ, àwọn yín náà ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ má dá mi dá o. Ẹ bá mi bá wọn sọ.
Alábàá ló máa ń dábàá, aláṣẹ máa ń pàṣẹ ni. Ọmọ aláṣẹ ni mí tí ò gbọdọ̀ dábàá lórúkọ gbogbo ẹbí pátápátá tí mi ò dẹ̀ fẹ́ kó kú ọ̀run kó bínú sí mi. Mo pa láṣẹ lónìí, tó bá máa kó oṣù kan lẹ́nu, mo fẹ́ rọkọ̀ àwọn ọmọ yìí.
Oṣù kan.
Kò lè ṣeé ṣe.
Á ṣe é ṣe.
Kò lè bọ́ sí.
Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ̀gbọ́n tí ẹ̀ sọ pé kò lè bọ́ sí kí n gbọ́ náà. Mo fẹ́ rí ọkọ̀ àwọn ọmọ ẹ tí introduction bá ṣe é ṣe kí n ṣe fún ọ ní kíákíá kí wọn náà nísìnyí ayé ẹ. Tó ti gbọ́ bí wọ́n bá lè bá ọ sọ̀rọ̀, èmi á pàṣẹ. Ọmọ aláṣẹ tèmi nínú ìjọba alábà kò jù bẹ́ẹ̀ lọ.
Yeah, it's nice. As always, this is the pepper in English. Sọ fún ẹ tó bá ń jẹ ìjẹ má jẹ fún gbẹ ẹ látọwọ́ àti tó bá ti gbẹ jù. Inú mi máa ti máa ṣe máa ti máa ti gbẹ. So you ní enjoy. But apart from that, it's nice. Thank you. Thank you, ma. Thank you. Oúnjẹ tí ó dùn. Oúnjẹ lè yóò dùn. Oúnjẹ lè yóò dùn. Ní kálukú ti jẹun tó ní kálukú máa jẹ. Kò máa díjú, kò máa díjú, kò máa díjú mọ́nú, kò máa dínú mọ́nú. Wàá sì tiẹ̀ lálẹ́. Á rí bó ṣe máa jẹ. Lára. Ọmọ Lára. Wá. Ṣé ìgbọ̀ngàn ṣó wà all right? Ó dẹ́ bẹ̀rẹ̀ sínú oúnjẹ. Ó jẹ́ kó gbẹ́jú. Kó kọ́ láyé náà ń bá ẹ. Kí ló ṣe é? You're in big trouble.
Mọ́mì, báwo lọ̀rọ̀ trip to Dubai tí mo ní mo fẹ́ lọ?
Kò sí problem. But owó tí mo ń retí yẹn mi ì tí ì rí gbà. As soon as tí wọ́n bá ti tó bá ti drop.
Mọ́mì, wo bí ti bá wo ó wà lọ́wọ́ yín náà. Èyí náà mọ̀ pé tí mi ò bá book ticket mi in time, mi ò ní receipt náà. Mo kọ́ ìwọ́n tó bá mi book ticket yẹn kò wá okay. Ó máa ṣe bí oní skúrì lórí ni.
Ẹ ṣé ìwọ wàá mọ̀ pé wọ́n máa ń plan fún wọn. Owó wà lọ́wọ́ mi, owó wà lọ́wọ́ mi. Owó wà lọ́wọ́ mi. Owó á dẹ̀ máa wà lọ́wọ́ gbogbo wa. Ẹ́ ẹ bọ̀ wọ́n máa ń plan fowó ni. Owó tó wà lọ́wọ́ mi yẹn mo ti ní plan fún majority of it. That's the truth. And besides, kò ń ṣe pé economy ló fẹ́ wọ̀. So kí wàá ní problem wá sí tí mo wá sí mo wá sí mo wá sí mo pariwo.
Oh, mommy, gbogbo biz girls, ẹ gbàgbé.
Ṣé ó dáa tí mo sọ fún ẹ ní? Èmi nǹkan wá ṣe owó tẹ̀ báyìí náà lèèyàn fi ń kẹ́ ọmọ ẹ̀. Ẹ but at the same time, because you're hard working, tẹpá mọ́ṣẹ́ máa wò.
Bisola, báwo ni? Mọ́mì, ẹ ká gorí pa yẹn. I have good news for you.
Yeah, I'm all ears.
Káyọ̀dé ló rán mi sí yín, ìyẹn fi ń sí mi. Ó ní kí n sọ fún yín pé òun fẹ́ wá ṣe ìdáná.
Really?
Yeah. Ó wá ní kí n jẹ́ kó yé yín pé kẹ́ ẹ kọ list nǹkan tí a máa ń gbà lórí wa wá kí n wá fún un. And again, ó ní kẹ́ ẹ mú date, kẹ́ ẹ sọ fún mi kí n wá sọ fún òun ọjọ́ tí òun máa kó àwọn family òun wá wá sígbà láti wá tọrọ mi.
Are you kidding me?
Yes.
Really? Ee, Olúwa ẹ máa ṣe o, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ́ tó bá ṣèyàwó báyìí, ah, Olúwa ẹ ṣé, ẹlẹ́dàá mi mo dúpẹ́. Àbí kò sí problem. Nǹkan tó ní the very good news nínú òótọ́. Olúwa ṣeun. Ẹ bọ̀tọ̀ ọ̀rọ̀ list àti date yẹn mi ò lè ṣe yẹn. Àwọn aráalé bàbá ẹ tọ́ àwọn aráalé bàbá yín nìyẹn. Bàbá yín lè ti kú lóòótọ́, but ẹ ṣì ní bàbá. Bàbá kú bàbá ń kò ní. Wọ́n dẹ̀ ní òkè òkú lòkùn rè. Bàbá ọmọ ló lọ́mọ. Àwọn náà nìyí, àwọn náà lè sọ gbogbo ẹ, àwọn náà máa ṣe everything tó bá tọ́, àwọn náà máa fún one date, àjókòó, àyanjú ẹ̀.
Mummy, mi ò ní kí n má sọ fáwọn daddy. Mi dẹ̀ ní pé àwọn kan ló máa fún wa ní date. But wọ́n báwo ni ò ṣe ní pẹ́? Because mo fẹ́ ká ṣe kíákíá, mo fẹ́ kó pẹ́.
Bísọ́lá, kò ní pẹ́. Oh, ah, like, are you kidding me? Kò ní pẹ́. Kíákíá ló kúmọ̀ pọ́nà lé ọ̀nkún yóò jìnnà sí mi lọ́sẹ̀, kò ní pẹ́ rárá.
Ó máa pẹ́ o. Ó máa pẹ́ o. Sórí Bísọ́lá. Kò kí ń ṣe ọdún kan, kò kí ń ṣe ọdún 2, in fact kò kí ń ṣe 10 years.
Ọmọlára! What's wrong with you?
Mommy, please stay out of this. Please. Kí ló tó yẹ létí lápá náà? Bísọ́lá, ìgbéyàwó kan kò lè ṣeé ṣe fún ẹ o. Mo ń sọ fún ẹ lẹ́nà, o ò fẹ́ gbọ́ àbí? Àwítọ́ ìwọ fẹ́ gba date, mo fẹ́ gba list. Date yòówù tẹ bá mú kò ní kóore.
Ah! Ọmọlára! Ọmọlára! Kí ló ń ṣe bàtà gbogbo ẹ̀? What's going on? Àwọn ilé bàbá yẹn tún ti gún ọmọ yìí. Ẹ́, it's okay, it's okay, má sunkún mọ́, má sunkún mọ́, it's alright, it's alright. Ìwọ lágbára Ọlọ́run tó ta bá mú máa kó orí, ó dẹ̀ máa dùn, ó máa lárinrin. Lágbára Ọlọ́run, èmi báyìí, iṣẹ́ yín méjèèjì á ṣojú mi. Wọn ò ní dúró one minute fún mi lọ́jọ́ ìdọ́gbọ̀n kan ẹ̀yẹ. Ẹ́, it's alright. Ṣé ọmọ yìí ló lọ́ba? She's in trouble. Ọmọlára! Ọmọlára! Ṣé ìwọ ni mò ń bá sọ̀rọ̀?
Mummy, mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Ò ń gbọ́ mi. Mo ń béèrè wípé kí ló fa wàhálà láàrin wa àti ẹ̀gbọ́n ẹ̀. Ó kọ̀ ò sọ fún mi. Bí ti ẹ̀wà fẹ́ mọ̀ mọ̀. Torí mo ti béèrè títí títí ó ti sú mi. Àmọ́ ní ìbítàdé, mo fẹ́ kí gbogbo wàhálà tó ń fa yìí, mo fẹ́ kó dópin.
But mummy, mo ti sọ fún yín kí ẹ má worry ara yín. Ẹ lè understand nǹkan tó ń ṣẹlẹ̀. But mo mọ̀ pé tó bá yá, everything máa yé yín. Torí mo mọ̀ pé kò lè yé yín.
Kò lè yé mi. Jẹ́ kó yé mi. Jẹ́ kó yé mi. Ọmọlára, ọkọ mi, ó mọ̀ pé lẹ́yìn inú ìgbà tí bàbá yín ti kú, èmi àti yín nìkan náà ni. Ẹ múnú mi dùn. Láti gbọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ń àti mo rú ọmọ tó jẹ́. Èmi àti ẹ̀mí. Ṣé o ti gbàgbé how close we are ni? Ní nǹkan máa ṣe máa ṣẹlẹ̀ lóò ní jẹ́ kí n gbọ́, lóò ní sọ fún mi. Olówó orí mi, jọ, Dúkẹ́ Adé, mo ń bẹ̀ ẹ́ ni, mo ń bẹ̀ ẹ́ ni, whatever it is, ẹ múnú mi dùn. Ẹ́, ìdùnnú ló ń jẹ àgbà. Ẹ múnú mi dùn. Jọ, mo fọlọ́run bẹ̀ ẹ́, gbogbo wàhálà ìdí pọ̀. Jọ,
Mo promise you, gbogbo ẹ máa dọ́kun.
Ṣé o tán?
I promise you.
Ó ṣe, ó ṣe, ó ṣe olówó orí mi. Ó ṣe, ọkọ mi ti balẹ̀, ọkọ mi ti balẹ̀, ó ṣe. Ó ṣe ṣùgbọ́n, ó ṣe, mo dúpẹ́. Ah, I'm so happy. Eh? And I really appreciate this. Ó ṣe, ó ṣe ṣùgbọ́n.
Yes, ma'am.
So, ìgbà wo ló sọ fún òun lọ síbi tó ń lọ?
Actually, mo fẹ́ sùn díẹ̀. Tí má sì jí, màá lọ.
Abẹ́ tán.
Kí ni má tẹ̀? Ibi tí àwọn lè gbogbo ayé báyìí ló ti máa gbé mi.
Ẹ́ ọmọ lára àná ni tó dáa, ọmọ ló dùn báyìí. Báwo ni gbogbo ẹ̀, báwo ni things, ọmọ odò gan-an. Ọmọlára. Bísọ́lá, kí ló dé tàbí ẹ fi ṣe bẹ́ẹ̀ yẹn sí mi náà? Kí ni mo ṣe fún un?
Ó yà mí gan lẹ́nu because Ọmọlára ò kì í ṣe bẹ́ẹ̀, she understand. Tó bá ti wá máa fún anybody attitude, kò ń ṣèwọ ọkọ mi náà, because mo mọ̀ pé ó like ẹ dáadáa. Ṣé o di only thing tí mo kàn notice ni pé bóyá ibi tó ti ń bọ̀ wọ́n lè dánú bí ń bẹ̀.
Tí mo èèyàn bá rí bẹ́ẹ̀ yẹn, èèyàn ní láti súnmọ́ láti béèrè nǹkan tó ṣẹlẹ̀ sí náà. Kí n lọ bá.
No, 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 darling, darling, come. Mo understand. Má worry. Ṣùgbọ́n ṣorí tí bá dé, màá wá bá sọ̀rọ̀. Mo mọ̀ pé ó máa explain nǹkan tó bá ṣe fún un.
Ó dẹ̀ sure.
Sure, why are you asking pé ṣé mo sure? Ṣé mo mọ̀ ìyá mi ni? Àbúrò mọ̀ kọ́ jẹ́ mi lẹ́ńdà sọ yìí náà. So mo máa explain fún mi, má worry. Mo jẹ́ ká máa lọ bí táwọn.
Mi ò fẹ́ kó máa bínú sí mi mọ́. Nǹkan kí nǹkan náà tó lè máa bí ẹ nínú sí mi. Kò dẹ̀ jọ́, ò dẹ̀ gbé nǹkan ẹ̀ kú lọ́kàn ẹ̀. Kó jẹ́ kémi àti ẹ máa ṣe ibi tọmọ ti àánú ilé yìí. Ẹ́ ó ṣàlẹ̀ pé bó ṣe máa ń ṣe tó mi ò ń bá ẹ pariwo. Torí mi ò fẹ́ jà láàárín mi àti ẹ. Ìrẹ́pọ̀ ni mo fẹ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jẹ́ kí ìrẹ́pọ̀ wà. Mo fi Ọlọ́run bẹ̀, jọ̀ọ́ àbúrò. Please.
Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Yes, nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo fẹ́ ìrẹ́pọ̀ láàárín mi àti ẹ nínú ilé.
Kò sí problem. Kò sí jà mọ́.
Kò sí ní ti mọ̀.
Rárá.
Ah, mo ṣe, mo ṣe, mo ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo ṣe pọ̀ ní. Mo ṣe.
Ṣùgbọ́n o, sọ fún Káyọ̀dé ọkọ àfẹ́sọ́nà ẹ̀ wípé kóun àtàwọn ẹbí ẹ̀ kó má wàá ṣe introduction kankan.
Kí ló dé?
Torí pé ò ṣe mọ́ ni.
Ọmọlára, èmi àti Káyọ̀dé ò jà.
Mo mọ̀.
Àbí?
Mo mọ̀. Bísọ́lá, ṣòro tí èmi Ọmọlára ò bá ní ọkọ, ó lè lọ́kọ láyé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo má ṣe bẹ́ẹ̀, mọ̀ pé mi lè gbọ́n ẹ̀. Má ṣe báyìí náà, please. Mo ṣáà ti ń bẹ̀rẹ̀ látàárọ̀. Ọmọlára. Ọmọlára. Ah.
No. No, it's Erika. Fojú my normal passes. Well, no. It's just a few people from his side and then my own people and a few people from their father's side. No, well, fried rice is okay with jollof rice, but we also feel please. You know what? I shall estimation for about 25, 30 people. Mm-hmm. Set the table and every other thing. Yeah, paparazzi. Okay, I send estimation, I'll be expecting. Thank you. Sola.
Yes, ma'am.
Kí ló dé?
Nothing.
Ah, ah, you sọ fún mi pé nothing now. Lójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí. Kí ló ṣe Káyọ̀dé? Is he alright?
Yeah, he's fine.
Eh, so what's wrong? Kí ló ṣe? Jókòó, jókòó, sit down.
I'm okay.
You can't be okay. Báwo lójú ẹ̀ ṣe rí báyìí? Sọ fún mi pé wọ́n sit down. Ó bá yẹ pọ̀rọ̀ kìíní yìí, everything is under control. Sit down. Sit down and talk to me. Kí ló ṣe Káyọ̀dé? Is something wrong with him? Oh, sure. Kí ló ṣe àbúrò ẹ̀ ń kọ́? So what's going on? Kí ló ṣe?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo ń bọ́ àmọ́. Ọ̀rọ̀ introduction tó wà nílẹ̀, mo fẹ́ kẹ́ jẹ́ ká call ẹ̀ off.
Call ẹ̀ off Ọlọ́run má jẹ́. Ọlọ́run jẹ́ kí èmi rí bi. Call what off? Kí ló ṣe Káyọ̀dé? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Best known to me.
Best known to you. Tẹ́mi ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀. What exactly is going on? Kí ló ṣe Káyọ̀dé? Kí ló sọ pé ó ṣẹlẹ̀? It's màmá ẹ̀ ni. I'm going to call her now and we're going to iron this out mother to mother. What is her problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ pé ó ṣe fẹ́ òun?
No, stop.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Mommy, stop.
Kò ń ṣe yẹ.
Yeah.
Tí tó wá ní gbogbo ní family wọn, ta ni? Kí ló sọ pé ó dé? Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gbọ̀ngàn? Ta ló lùgbà ẹ̀ tó ń fún ẹ ní wàhálà? Sọ orí ẹ̀ fún mi kí ni àti ẹjọ́ pò kájọ kájọ fà kójọ bù tó ra wọn.
Mommy, please calm down. Please. For now, Mom, anything that has to do with introduction, ẹ jẹ́ ká suspend it for now.
Suspend it?
Please.
Why? Okay, oh, all right. Ah, ní ṣe lélẹ́rọ mọ̀. Bọ́sọ̀ ó yẹ kó mọ̀ pé kọ́kọ́ 1 million people tó yẹ pé rògbò ẹ̀rọ àti náwó ló ń bá wọn. Tó bá kó 1 million people, I will feed them, will host them. You're my first daughter. Kò sí nǹkan tó pọ̀ jù tó kéré jù fún mi láti ṣe fún ẹ. What sọ fún mi, what exactly is going on? Just tell me.
Nothing. Nǹkan tí mo fẹ́ nìyẹn, mo dẹ̀ ṣe fẹ́ nǹkan mi nìyẹn. For now, mi ò ṣe introduction. That is it.
Bísọ́lá, ẹ ó dá àní má ṣọ mọ́ wọn àní lo hall, okay? Bísọ́lá. Kí ló ń ṣọmọdé yìí báyìí? Bísọ́lá! Ọkọ máma jẹ́ rí ibi fún. Bísọ́lá!
Ṣé ọmọ téèyàn lè máa fìyà jẹ rárá o, torí ẹ̀yin fún ara ẹ mọ̀ pé nǹkan ẹlẹgẹ́ òun lobìnrin jẹ́.
Hello? Ọmọlára, where are you? Ah ah, láti ẹ̀kan. Okay. Ó yá, ṣe kíá, ṣe kíá. Àwọn family ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ti dé. Ìwọ náà là ń dúró dé, wọ́n ti bẹ̀rẹ̀ program pẹ̀lú style pẹ̀lú style. Ó ti mọ bọ́rọ̀ kìíní ṣe máa ń rí. Ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ọkọ mi. Okay. Àkúṣe tiẹ̀ náà báyìí lágbọ́rọ̀ Ọlọ́run. Alright? Ó yá, má pẹ́, má pẹ́, ṣó ti gbọ́. Alright.
Tó bá jẹ́.
Ẹ wo, kí ọkọ má ṣíwọ́ sókè o, téèyàn bá dún ọ̀wọ̀, àgbàlagbà ẹ̀ sọ̀rọ̀ tán.
Ẹ ṣé dájú, ẹ ṣé àdúpẹ́. Inú wa náà dùn láti wà nínú ẹbí yìí lónìí. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, báwa náà ṣe wọnú ìdílé yìí, ikú ò ní ya gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sa. Ojú ló mọ nǹkan tó yónú. Èyí náà rí i pé bí èèyàn bá tiẹ̀ wo ọmọ yẹn gan, á mọ̀ pé àwọ̀ ọlá wà lára ẹ̀. Á mọ̀ pé kì í ṣe ọmọ téèyàn ń gbá lójú, téèyàn ń gbá nímú ni. Kẹ̀dẹ̀ máa wo ẹni tó jẹ́ ọkọ ẹ̀ gangan náà, èèyàn tútù ni, èèyàn jẹ́jẹ́ ni. Òun àti ọkọ náà, èmi náà mo bá wọn méjèèjì. Ṣe rí, kò sí ìyà kankan tó máa jẹ wọ́n lágbára Ọlọ́run. Dáàdì, ẹ ṣé gan sa. Mọ́mì, ẹ ṣé àdúpẹ́ máa.
Ṣé sẹ́yìn bàbá ọkọ mi, ṣe rí Káyọ̀dé, ọmọ dáadáa ni. Àtìgbà tí mo sì mọ̀ báyìí, ah, ó mà ṣọmọ jẹ́jẹ́ o. Kódà tẹ́ bá fi omi sí Káyọ̀dé lẹ́nu láàárọ̀, tẹ́ bá padà síbẹ̀ lálẹ́, ibẹ̀ náà lè máa bá wọn. He's such a gentleman and a nice boy. Ah, níwà o, ah.
No, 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 bá wa love pẹ̀lú ẹ̀mí your love ṣe kó bẹ́ẹ̀. Wọ́n ẹ̀dìdé ńlẹ̀, ìdí ńlẹ̀. Ẹ̀rí kì í ṣèfẹ́ ìdọ̀bálẹ̀, kì í dẹ̀ ṣe wà rárá. Wọ́n gbogbo àwọn tó bá ti ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ báyìí, irú wọn náà máa yẹ ẹkùn. Ẹkùn náà máa yà. Ẹ máa ṣe jẹ́jẹ́jẹ́ ní.
Lára, Bísọ́lá, ká tiẹ̀ gbà pé mọ́mì ò mọ nǹkan kan tí dáàdì náà bọ́ ṣe wà yẹn tí wọ́n understand anything. Ǹjẹ́ irú ìpéjọ tẹ́ péjọ lẹ́yìn ṣe yẹ kó wáyé ṣá?
Ah, no. So ẹ̀gbọ́n ẹ̀ ṣe introduction lọ́wọ́ lẹ́nu, kò dẹ̀ yẹ kó ṣeé ṣe.
Mr. Káyọ̀dé, ọkọ ìyàwó, tí ẹ̀ka kan pọ̀ bí àlùbọ́sà ṣòkòtò lódìjú mi bá ọyá dìde kó bọ́ta nílé wa.
Ẹ màmí, ẹ torí Ọlọ́run, Ọlọ́run ò ní bá nǹkan ayọ̀ yín jẹ́, kò ní bá nǹkan rí yín jẹ́. Ẹ wo, tíjà bá wà ń bẹ̀, ẹ jẹ́ kí mọ́mí àti dáàdì kan bá wa parí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyá wa, ẹ mọ̀ ní báwọn fojú sunkún ọmọ o.
Àmín, àmín, àmín àjọ.
Ẹ ti ṣàmì. Tẹ́ ẹ bá wá fẹ́ kàdúrà yẹn ṣe mọ́mọ́ yín lára, ẹ tètè gbé kun àbí kẹ́ ẹ fà sórí, kẹ́ ẹ bọ́ta nísìn. Ọmọlára, nítorí tí mo bá fi ka 10 dórí ọ̀kan, ẹ ní dúró o.
Ọmọlára.
Ó ẹ ní sùúrù, ó ti yé mi. Ó ti yé mi.
Lára, what's wrong with you? Ọmọ yẹn wò mí ni. Ọmọlára. Ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ náà? What just happened? Kí ló ṣẹlẹ̀?
Tell me what you want from me.
Mo mọ̀ dájú ṣáká ni tí ò ní pé wọ́n ń da yẹ̀pẹ̀ àbí wọ́n ń dín falẹ̀ lórí. Ká tó mọ̀ pé máa lè pọ́n bílẹ̀ lọ́wọ́. Àwọn èèyàn iṣẹ́ ọmọ ọkọ ọmọ àlè nínú ilé yìí. Tó wá dùn mí jù ni pé nígbà tẹ́gbọ́n mi ti kú, ṣé bá ṣe rí ẹ ti bò. Wá dé pé mí kan ìwọ kan wá ṣàlàyé fún mi. Báyìí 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 máa dẹ̀ ní ọgbọ́n mọ lọ bí tó ti gbọ́mọ wá. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Tó rà àjọ ọmọ tiwa mọ̀, òun rè ògidì ọmọ ni, ọmọ kan ṣoṣo bíi 25. Gbogbo nǹkan ló fi jọ bọ̀dá mi. Ó tún wá ó nǹkan ó máa ṣe kú bọ́lá jẹ́. Ká ló mọ̀ ìyá wa ni. Ó bá ìyá wa ń gbà máa fi fẹ́. Wọ́n ṣe rí gangan rè tójú tójú tiwantiwa tí gbogbo nǹkan pátápátá báyìí ló fi jọ ìyá wa. Ọmọ rẹ̀ ló bá ti rí wa dá padà.
Ẹ̀gbọ́n tí ń ṣe ohun rẹ̀. Ìwọ́dí àwọn òṣìṣẹ́ ọba akọ́rí ẹ̀gbọ́n ẹ jẹ́. Èmi ò ní fẹ́nu tèmi ṣépè. Mi ò ní sọ pé sójà kọ́ ló ń yọ̀ǹde ẹni tó máa ba ohun rẹ̀ tiẹ̀ náà jẹ́ níjọ́ òun rí ẹ. Èmi ò ní sọ, èmi ò ní sọ, èmi ò ní sọ kọ́ mà ní bàbá kan ló ṣépè. Ṣé ọmọ lélẹ́yìn? Òwe Yorùbá ò ní lọ láìsẹ̀. Ìgbà Yorùbá. Wọ́n ní bí inú ilé kan bá ṣe ń tòrò, ọmọ àlè bẹ̀ ní ètí dàgbà ni. Tó ọmọ àlè rẹ̀ bá ti dàgbà báyìí, ilé bẹ̀rẹ̀ sí jẹ́ òye. Ọmọ àlè ilé ra rẹ̀ o. Èmi ò wá nílájú tèmi lẹ̀. Ẹ ìyá ọkọ mi.
Bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ sọ. Ṣé ẹ bá kọ́ bọ̀kọ̀ lọ́wọ́ tí? Kì í ṣe bá dáradára lọ́wọ́ mi rí ni. Àbí kò ṣàṣì pé ní la ṣẹ̀ṣẹ̀ mọ́ra. Àdẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa bára wa dí òtẹ́ wá sọ. Ó ń ṣẹjọ́ yín ṣá. Ó ń ṣẹjọ́ yín. Ó yẹ kẹ́ sọ̀rọ̀ sí mi. Ó tẹ̀ yẹ kẹ́ sọ̀ jù bẹ́ẹ̀ lọ. Torí ìgbà kí n ṣe ti ọmọ ọ̀sán. Ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n báyẹn. Ẹ ọmọlára.
Mo sì láti ó yẹ kẹ́ ní sùúrù, yẹ kẹ́ tẹ̀ gbọ́ tẹnu tèmi náà. Mo sọ fún yín, mo ní kẹ́ ní sùúrù, kẹ́ jẹ́ kí n ṣàlàyé ẹnu mi. Ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ní reason now.
Ó ní reason.
Mi ìṣàlẹ̀ dédé máa ṣe gbogbo nǹkan tí mò ń ṣe tí ò bá ní reason.
Kí ni reason náà? Ẹ ọmọlára, kí ni reason náà tó fi jẹ́ kọ́rọ̀ máa bà mí tó báyìí? Torí jù mi láti torí jù mi láàrin everybody.
Ṣé èsì ló yẹ kẹ́ ṣe máa jẹjà?
Ó yá, mò ń gbọ́ sọ.
Ṣé o mọ̀ pé níbo?
Ẹ jẹ́ kó sọ tó ní kó lóun ní reason, jẹ́ kó ṣàlàyé, ó yá, mò ń gbọ́ sọ reason.
Níwájú ìta rẹ̀ ti máa wó ródòròdó rádaràda. Wọ́n pé mi ò ní làákàyè. Àyẹ̀mí ò ní làákàyè.
Ẹ jẹ́ kó sọ reason.
Tó bá jẹ́ pé mo ní làákàyè ni, èmi máa ga ẹ ṣe sùúrù, ó ti yẹ kí ẹ tiẹ̀ béèrè ó ní rísí o. Rísì kí ló fẹ́ rí? Kó máa rú sẹ́gun ẹ̀ ló ní rísì. Ẹ wà níka wóróworó ẹ níwájú ti tèmi. Ẹ wo, ẹ tẹra yín kùn kó o tètè gbọmọ lọ fún bàbá ẹ, kó o tètè gbọmọ lọ fẹ́ni tó bá lọ́mọ, torí mi ò ní lajú tèmi lẹ̀ káwọn òkú ọ̀run kan máa wò pé mo dẹ̀ lajú lẹ̀, mo jẹ́ kẹ́ bí bàjẹ́ báyìí, kò ní tọwọ́ tèmi bàjẹ́. Ó gbọ́ ẹ nígbà tó bá yá, wàá gbọ́mọ lọ bí tó ti gbọ́mọ wá, wàá gbé lọ rẹ́ ẹ̀ bá bẹ̀rẹ̀.
Bàbá ọkọ mi, ọmọlára, lára ayé mi o. Kí ló dé kí ló wá dé fojú mi kúkú kúkú? Bàbá ọkọ mi, ayé mi.
Ẹ má bínú.
Ẹ kú àgbálẹ̀ wa tọjọ́ sí. Ẹ mo rò pé ẹ bínú ṣá.
Ẹ ṣé gan. Rárá o, ìbínú kẹ̀.
Ẹ má bínú. Gbogbo wa náà lákòókò ní wọn lọ́wọ́. Àfi ká ṣáà máa ṣe sùúrù. Mo wá bẹ̀ yín ni pé kẹ́ má bínú. Ṣẹ́rí àtijẹ́ta yẹn báyìí lọ́kàn mi ti wà lọ́dọ̀ yín. Pé kí n ṣàwá bá yín kí n bẹ̀ yín. Pé kẹ́ má ẹ tí ẹ lè bínú púpọ̀. Ẹ púpọ̀ kí gbogbo wa náà la nírú wọn lọ́wọ́. Ọmọ yẹn, mi ò mọ nǹkan tó ṣe, mi kàn tí ẹ understand ẹ. Mi ò mọ nǹkan tó rọrùn. Apparently wọn àtẹ̀gbọ́n ẹ̀ kàn nìyí. Ó ti yẹ yín misunderstanding níwọ̀nba.
Mọ́mí Bísọ́lá, ẹ mà ní tìjú o.
Màá.
Ìjọ tó ń pín tìjú ẹ̀sìn lé ni. Lórí pé tí ẹ bá ní tìjú ni, kò yẹ kẹ́ ẹ wá síbí báyìí. Ẹ tún máa rí ẹni ọmọ ẹ wo inú òbí ọmọ tó ń ba nǹkan rẹ̀ jẹ́. Ọmọ tó jẹ́ pé lọ́jọ́ nǹkan ayọ̀ ni kìíní ẹ̀ máa rí tó dàbí bí torí ẹni tó rìṣàgùn lórí tó máa ba gbogbo nǹkan jẹ́. Ẹ wo èmi àwọn ò ní irú ẹ̀ ń bíbá ẹ̀yin tí ẹ dẹ̀ ní irú ẹ̀, Ọlọ́run á bá yín ṣe. Ṣe ti gbọ́?
Mummy Káyọ̀dé, inú ṣì ń bí yín. Mo mọ̀ pé inú ló ṣì ń bí yín. Ẹ má bínú.
Mi ò bínú.
Á ti di kan náà. Ẹ lóun ló kúkú ń bá yàn wò, má kó bá wa wo gbogbo wọn.
Àmì
Àti ètò nínú fùfù àti etí Ọlọ́run bá ẹ Káyọ̀dé náà ńkọ́. Mo kàn ní kí n yọjú pé kí n béèrè pé gbogbo àwọn la tún fẹ́ ẹ ká máa ẹ má bínú, ẹ má bínú.
ẹ mọ́ mi Bísọ́lá, ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa pọ́n yín lé o, ẹni àpọ́nlé mà ní o.
Màá. Ẹni àpọ́nlé mi ní.
Àmọ́ ṣe rí láti bí ìjẹta yẹn, nǹkan tó wà nú mi ò dáa.
Ẹ má sọ̀rọ̀.
Ẹ wò, ẹ ṣeun, ẹ ṣe gan.
Ẹ má sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀. Ẹ bá tẹ̀ má ti kọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ yẹn. Ẹ gbogbo wọn, ẹ Ọlọ́run á kú bá wa wo gbogbo wọn pọ̀. Á sì di kan náà nìyẹn. Ẹ má.
Mo bọ̀ o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé kinní tó wà lẹ́gbẹ̀ẹ́ yín bíbá. Ẹ ó yẹ kẹ́ ẹ lè mójú kẹ́ ẹ mọ́ra. Àbí?
Ẹ jọ, ẹ ṣe jàre, bẹ́ẹ̀ ṣe dúró yẹn dà o.
Ìlara, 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 ìlara.
Kí ló fẹ́ kí n tún ṣe? Tell me, kí ni nǹkan tó fẹ́ kí n tún ṣe? Ah! Ṣé nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ ni? Mo ti wá solution sọ̀rọ̀ ayé ẹ. Kí ló tún kù? Kí ló fẹ́ sọ fún mi? Kí ló kù? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Wò wá mi. Gbogbo ọlá tó ń fún mi ṣe nulẹ̀ yìí, ó ti tó gẹ́. Tí mi bá sọ́lá jọ, mi ò ṣe wèrè o, mi ò ṣe ọ̀dẹ̀, á dà kó lọ stop ẹ̀ báyìí, stop ẹ̀, kí ló dé?
Bísọ́lá, o ò tí ì rí nǹkan kan. Má wulẹ̀ bá mi sọ anything. Ṣé gbogbo ẹni tó ń ṣe ọkàn pariwo lásán ni? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní fact, mi ò tí ì dé. Tí mo bá dé pẹ̀lú ẹ̀ nínú ilé, ó máa kó ẹrù ẹwà jáde fún mi ni.
Èmi mà ní.
Yes.
Èmi ló bá wí.
Yes. Ó ti wà selfish jù. Ó wà so selfish. Nígbà tó ń sọ sí òun pariwo, ó sọ pé gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe, ó ti ṣe fún mi. Ṣé nǹkan tèmi fẹ́ ṣe mo ti rí?
What's my business about that? Ìjọba bìbí ṣọ́ọ̀bù ti fún ẹ lọ́rọ̀ ni. Bàbá ti fún ẹ lọ́rọ̀ náà. Dá mi lóhùn.
Ṣé nígbà tí bàbá ti wá fún mi lẹ́rọ̀ yẹn ṣe ṣé mo ti rọ́kọ?
What's my business? O bá máa bọ̀ ọkọ̀ kọ̀ọ̀kan mi. Wá bí, listen and listen good. Ṣé orí èmi tó ń wò yìí? Láìpẹ́ yìí nínú ilé yìí, mo máa ní ọkọ. Bẹ́ẹ̀ ni mo sọ, mo máa ní ọkọ. Mo bá gbé ọba máa rí for 5 years àbí 10 years, kò fọ́kì kàn mí. Mo sọ ni, kò fọ́kì kàn mí, tó repeat ẹ̀. Kí ló dé? Ṣé kí lọ bẹ́ orí mi fún ẹ ni?
Bísọ́lá, Bísọ́lá, má rò rárá. Kí ni mo sọ fún ẹ? Má rò rárá. Sórí èmi Mọ́lára, tí mi bá ní ọkọ nínú ilé, ò lè lọ́kọ.
Let's wait and
Tí èmi Ọmọlára tí mi ò bá rí ọkọ fẹ́, ò lè lọ́kọ o.
Let's wait and see. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Jẹ́ ká bẹ̀rẹ̀ ṣe bí game.
Let's wait and see.
Àti bẹ̀rẹ̀ Surprise mi, èmi wá surprise mi.
I will surprise you. Yes, mo sọ Èmi.
Máa jọ ẹ́ lójú.
Kí ni ìtumọ̀ ṣe bó o ti gbẹ̀rọ̀?
Ẹ̀rọ kí ni?
Àti pé kí ni ìtumọ̀ ṣé mo ti lọ́kọ?
Kí ló dé tí ó ti lọ́kọ? Ẹ̀yin ọmọ yìí, ẹ̀rọ kí ni, ẹ̀rọ kí ni gangan gangan gangan, bá mi béèrè lọ́wọ́ wọn.
Obìnrin, jẹ́ n gbádùn.
Mi.
Jẹ́ n gbádùn.
Ẹ bá mi bí wọn.
Ìbòsí tó yẹ kó ké tí ẹ kó kí kó tó gun orí àtẹ, ó dórí àtẹ tó wá ń pariwo kan gbà wọn. Jẹ́ kí n gbádùn.
Mo kébò sí.
Jẹ́ kí n gbádùn. Ẹ dá mi lóhùn tí mo bí ń léèrè.
So ìgbà tí ọ̀gá pè mí tí wọ́n sọ wípé ẹ fẹ́ wá sí Nàìjíríà wá fẹ́yàwó.
Ah, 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 mm-mm. Ẹ má mix ẹ up o. Mi ò sọ wípé mo fẹ́ wá fẹ́yàwó gẹ́gẹ́ bí ẹni tí ò tí ì marry rí. I have a wife over there. But the problem I have is òyìnbó, and you know their policies over there. Obìnrin máa ń fẹ́ ní upper hand ju ọkùnrin lọ, and they can do and undo. More so, mo fẹ́ níyàwó ńlé. Yorùbá máa ń sọ pé ilé làbọ̀ sinmi oko, so that tí n bá lọ, tí n bá bọ̀, màá máa rí èèyàn bá ń lé. Gbogbo project tí n bá ní nílé, á máa bá mi mójútó. I come home once, twice, thrice a year, but á máa bá mi ṣe gbogbo yẹn. That's exactly what I wanna do. Not that pé mi ò tí marry o. No, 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 I even have kids there.
Wow.
Yeah.
In fact, inú mi dùn gan because most of àwọn ọmọ Nàìjíríà bíi tìyín tó wà lọ́hùn, wọn kì í lè ronú bẹ́ẹ̀ yẹn, because at the end of the day, ó yẹ kíyàn wá fi àbọ̀ sinmi sílé ni. Mo dẹ̀ ń aṣọ yín pé ẹ̀gbọ́n mi tẹ́ fẹ́ meet yẹn ní regret.
Thank you, thank you. Thank you.
Oh, Ẹ jẹ́ fún mi ní one minute. Àwọn náà náà ń pè mí. Hello, Aunty Bisola. Oh, mo ti rí yín, mo ti rí yín. Ẹ ra máa bọ̀ bẹ́ẹ̀, ẹ máa move closer to me. Yeah.
Wow. Ọmọ ló dáa tó yìí. Ah, mi gbọ́dọ̀ mí ìsílẹ̀. Ah, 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 ah. Hello, damsel.
Hi.
Oh my God.
Ṣé mi ò sọ fún yín?
Ìjọ́ tí mo ti ń rìn, mi ò tí ì rí lè rí obìnrin tó pretty tó yìí o.
Very sexy.
Ní Nàìjíríà yìí náà. So sexy. Oh my God. Please, my name is Prince Adewale.
Hello.
Okay. You see, I'm a businessman. America ni mò ń gbé. Oh, I have all it takes to make your life better. Ẹ jọ̀ọ́, kí lorúkọ ẹ náà?
Ẹ̀mí ẹ fẹ́ mọ orúkọ mi?
Yeah.
Bísọ́lá.
Oh, wonderful. Ẹ rí nǹkan. You see, the funny aspect of it is bí mo ṣe ń bọ̀ nínú plane, mo kàn ní kí n take nap. Kí ni ẹ kàn ring sí mi létí, "Bísọ́lá, Bísọ́lá, Bísọ́lá." Máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Ọkàn mi wá sọ fún mi pé Nàìjà tí mi ń bọ̀ yìí, Bísọ́lá ni mò ń bọ̀ wá bá.
Yeah.
Olúwa ṣe o.
Honestly, please marry me.
Hello. Sorry. Ṣé gbogbo nǹkan tó fẹ́ sọ ṣé ti sọ tán, ṣé kò jù báyẹn lọ?
No, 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 don't be hostile. No, má sọ bẹ́ẹ̀, àwọn obìnrin bó ṣe máa ń ṣe nìyẹn, ó normal. Kò jẹ́ ń gbádùn lobìnrin máa ń gbà fún. You see, a lot of people ló jẹ́ pé tó ṣe máa ń wálé bẹ́ẹ̀ yẹn, they just come and exploit their girls. Èmi, mo fẹ́ marry ẹni. I want to know your people. I want to pay your dowry. Mo fẹ́ fẹ́ sílé bí aya ni.
Oh, excuse me. Ó ti tó. Ẹ má wulẹ̀ rojọ́ jù. Ẹ get. Ẹ jọ, ẹ kàn wò mí. Ṣé ìlú tẹ wí mi? Ṣé mo jọ ẹni tí ìyà ń jẹ lójú yín? Ẹ já mi lóhùn. Ṣé irun orí mi lè fẹ́ sán pa ẹni? Àbí bag mi? Mi ò understand. Tẹ fi ń rojọ́ pé ẹ wá láti Amẹ́ríkà or kìnìkan kìnìkan. Ẹ jọ, ṣé wọ́n fi yẹn gbowó bank ni? I don't understand. Ẹ jọ̀ọ́, má bínú, kí ṣé wọ́n fi ń gbowó ní bank ni? Àbí kí ni business mi pẹ̀lú ẹjọ́ sọ̀rọ̀ owó lẹ́sìn? Ah, àti pé ṣé mo sọ fún yín pé mò ń wọkọ̀ ni? Ẹ jẹ́ mi lóhùn. Ẹ jọ̀ọ́, US tẹ́ ń gbé yẹn, ṣé ẹ ti nílé síbẹ̀? Ṣé ẹ ti ra lé síbẹ̀?
Àǹtí Bísọ́lá, please.
Sorry, excuse me, oh, please.
Ẹ mọ èèyàn tó down.
Ẹ jọ̀ọ́, hey, please, jẹ́ kí n sọ̀rọ̀ mi, please jọ̀ọ́. Ẹ má bínú, ṣé Amẹ́ríkà tẹ wà yẹn? Ṣé ilé lẹ ti rà síbẹ̀ tó pọ̀ ni? Àbí mọ́tò lẹ níbẹ̀ tó pọ̀ gan? Please tell me, investment wo lẹ ní sí Nàìjíríà tàwa yẹn? I wanna know. Ah? Bóyá kẹ́ sọ fún mi, mi ò mọ̀. Tí wọ́n ní God tí wọ́n sọ fún mi pé èmi lè fẹ́ fẹ́ o. Àwọn owó tí wọ́n ń rojọ́ pé ẹ ìgbà tẹ́ wà ní plane náà ti sọ fún yín pé Ọlọ́run ti bá yín sọ̀rọ̀ pé ẹ Bísọ́lá kan lè máa fẹ́ o. Irú èyí tí ò ń sọ̀rọ̀ ẹ̀gàn, bóyá first time tí wọ́n wọnú plane rí nìyẹn. Onítọ́kùn jọ yín lójú. Yeah! Ah! Ẹ jọ̀ọ́, má bínú, bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe dúró yìí, gbogbo ìpọ̀ sí yín àti pàǹgolo tẹ́ gbé wáyé. Ẹ jọ̀ọ́, kí lẹ what? Kí ni mo tẹ́ ń sọ? Jọ̀ọ́, kí ni nǹkan tó what? Mo fẹ́ mọ̀. Wọ́n ní kí ló what? Sọ fún mi náà. Sọ fún mi guts, audacity láti máa dúró ní sọ mi pé fẹ́ fẹ́ mi sílé. Èmi sì wọ́. Tell me now. Jọ, ṣé o ti ní green card l'Amẹ́ríkà? Green card rẹ̀ mo fẹ́ rí. Useless thing.
Bisola, why are you doing this now? I don't like it o.
Wo jọ, jọ, mind yourself.
Ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀? I don't like it. I don't like it.
Hello, hello, jọ, jọ. Ó mọ̀ pé ilé ètò dúró kò worth me now. Ó mọ àwọn tí máa ń tẹ̀lé now. Ó mọ àwọn tèmi now. Wọ́n lè máa jẹ́ pé àwọn onídọ̀tí báyìí torí pé ó gbé pàǹgòrò kan wáyé tó fi ń wú ìtọ́jú ẹ. Kí ló ń ṣe ẹ náà? Tó fi dí ẹ lójú, kí ló ń ṣe ẹ náà? Àwọn àwọn tó ń pariwo àwọn wá láti Amẹ́ríkà ẹ pẹ̀lẹ́. Ẹ bá wà láti Togo, kí ni tèmi pẹ̀lú yẹn? Please excuse me. Tó bá ti ya yín, ẹ gbé pàǹgolo yín, ẹ get away.
I'm sorry.
No, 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 no. It's not your fault.
Ẹ wo, ẹ fọkàn balẹ̀, mo máa bá sọ̀rọ̀. Ṣé mo pé àwọn obìnrin a máa ń try láti prove difficult tá a bá ṣẹ̀ṣẹ̀ meet ọkùnrin.
My dear, please.
She's my sister. Don't worry.
Tó bá tiẹ̀ sọ pé òun fẹ́ ṣe, sọ fún pé mi ò wà available mọ́.
Oh no, don't do this.
Thank you. Jẹ́ ká lọ.
Tó bá jẹ́ ìwọ ni màá fẹ́. I will choose only you, baby. Tó bá jẹ́ ìwọ ni màá fẹ́. I will choose only you, only you, only you. What do you want? You better tell me what you need. Kó tó pẹ́, sọ fún mi kó tó fẹ́. You better tell me what you
Bísọ́lá, Bísọ́lá, kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? You know I love you. Look, tí n bá love ẹ, mi ò ní wá bá ẹ now. Try to understand me. Hello, babe.
Mo rí mú ètè sọnù. Ẹ gbà mí lọ́wọ́ ọ̀fẹ́ gbà sóyìnbó. Ah, so èmi ni wọ́n love. Can you imagine? Ṣé orí wèrè tó mú wá bá mi? Ṣé bí ẹni tó ní kí fẹ́ lélẹ̀ ra ẹ̀? Já mi lóhùn. Hello, Mr. Man. Just look at yourself. Look at yourself and look at me. Jọ, ṣé èmi àti ẹ wà compatible, right? Ṣé àwa compatible? Mo ń béèrè lọ́wọ́ ẹ tó lọ lanu sílẹ̀ bí ajá mi ló pa á sìn. Já mi lóhùn. Ṣé òun mọ àwọn sẹ́ẹ̀tẹ̀ ni? Òun mọ bí táwọn sàwáwọ̀ ẹ̀ wà ní? Nínú ghetto, àwọn ọmọ olúro, àwọn onídọ̀tí bíi ti tiẹ̀ ló yẹ kó lọ bá náà. Not me. Ah! Já mi lóhùn. Ṣé àwùjọ Ó wá dúró bí wèrè, ó ń bá mi sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Jẹ́ kí ló ṣe, kí ló ṣe gbogbo yẹn ṣe dáadáa, gbogbo yẹn ṣe wò. Get away jọ.
Stop, stop, stop it now.
Ah ah, kí ni problem ẹ̀ náà? Sọ fún mi. Yẹ pa yẹ pa kó.
Stop it!
Stop! Stop! Hey, shut up! Shut up! Keep your mouth shut. Kí ni problem ẹ̀ náà? Kí ni problem? I want to know. Kí ló ṣe gbogbo náà? Oh my God. So, ilé ayé tí wọ́n bàjẹ́ níbi pé àwọn olóòrùn eléyìí ló máa ń tẹ̀lé kiri. Jẹ́mi lóhùn, ṣé ká ní òun kì í ṣe ọmọ ìyá mi ni? Ọlọ́run, ká ní òun kì í ṣe ọmọ ìyá mi ni. Nǹkan tí màá ṣe fún ẹ pẹ̀lú idiot wèrè tó gbọ́ àwọn mi lẹ́nìí, ó ní láìka rẹ̀. Oh my God! Eh?
But àǹtí mi, ọmọkùnrin yẹn ò bad.
Oh bad! If you don't know, bàbá yẹn bad. Jọ má bínú, fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀ bóyá o mọ̀. Jọ, ṣé bàbá yẹn tó bá propose ẹ̀ pọ̀ fẹ́fẹ́, ṣé o máa gbà?
Of course màá gbà fún. Kí ló dé kì í ṣọkùnrin ni?
Mo dáràn. So ó máa gbà fún ọmọ olóòrùn yẹn. Ah, ìyẹn ni kò tí ń jẹ́ ẹ̀kọ́ rẹ̀ tipẹ́tipẹ́. Ah, mi ò mọ̀ ní o. Ah, oh my God, oh my God. Wo bí bàbá olóòrùn tó lọ ẹ̀ ń sìn, òun sọ fún mi sí pé kò bad, àbí? Dá mi lóhùn. Oh, sorry, ká ní kò ń ṣe wípé ọmọ ìyá mi ni ẹni. Ara tí màá fi ẹ̀dá lẹ́ni, Ọlọ́run ò ní láìka rẹ̀. Because o mọ taste mi náà. O mọ nǹkan tí mo fẹ́, o mọ nǹkan tí mo lè jẹ, o lè mọ nǹkan tí mi ò fẹ́. What's that rubbish? Ah, o wá ń pè bọ́ yẹn fún mi pé kí n máa fẹ́ torí kí ni? Torí pé ó ti fún ẹ, ó ti bribe ẹ pẹ̀lú owó wèrè kan tó wà lọ́wọ́ ẹ̀. Dá mi lóhùn.
But to me ṣá, àǹtí Bísọ́lá, ọmọkùnrin yẹn ò bad. Èmi ò dẹ̀ mọ́rú ọkùnrin gangan tẹ̀ ń fẹ́. Ah ah, at least you start from somewhere. Ọmọbìnrin ọkùnrin yẹn kò bad rárá lọ́mọkùnrin láti fẹ́ sí ilé gẹ́gẹ́ bí ọkọ. You can't continue like this now. Ṣé rí iṣẹ́ lè máa tún ṣùrù ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọn kì í bá wọn kì í ṣe. Ilé ìwọ gọ́lé wá fẹ́fẹ́
ní. Ó yẹ kó ní kí n máa tún sọ ẹ̀ ni.
Bá a sọ̀rọ̀ o. Ẹ̀yin ilẹ̀ tí wà ń bẹ̀yẹn lẹ́yìn kẹ́ rí ìtútù ọmọ yín pa. Ó mà dára gan bí ta lọ o. Ṣé ti mọ̀ nǹkan tó yà mí lẹ́nu ni pé èmi ò mọ nǹkan tọ́mọ yín dì sínú ẹrù ẹ o, tó wá wúwo débi pé kò sẹ́nì kankan tó lè bá gbé.
Lọ́la, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Mi ò mọ problem Bísọ́lá o. Gbogbo ọkùnrin báyìí kò sí èyí tó fit ẹ̀, kò sí èyí tó lè work ẹ̀, kò sí èyí tó lè ah, kí ló dé ibi tá a lọ báyìí? Tẹ́ bá rí bó ṣe disgrace mi, tẹ́ bá rí bó ṣe sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yẹn, èdè mọ́ bí mi ṣe jẹ́, mo sọ fún yín pé àbúrò ọ̀gá mi ni. Ṣé nǹkan tí mo wá ṣe mo jẹ̀bi ni? Ní ìwà ẹ̀mọ́ mi, ká tó kúrò nílé, èmi àti ẹ̀ ti jọ sọ. Ṣé mọ̀ pé ó ti ṣe irú ẹ̀kọ́ rí tẹ́lẹ̀ tó dẹ̀ pé ṣe la jọ jókòó sínú ilé báyìí tá a jọ sọ, tó bẹ̀ mí, tó ní kí n má bínú pé kí n ṣáàjọ ká lọ. Mi ò expect pé ó lè dán nǹkan tó dán lẹ́yìn wò. In fact, eléyìí tó tẹ̀ wá ṣe lẹ́yìn ó wá kéré sí nǹkan tó dánwò lẹ́yìn. Ìṣe mo lanú lẹ̀ báyìí pé ṣé Bísọ́lá ló ń hàtì, ló ń ṣe, ló sọ̀rọ̀ ẹ̀ di bíi pé Bush lẹ́bi, George Bush lẹ́bi fún l'Amẹ́ríkà.
Níbo ni mo fẹ́ pẹ́ sí tó fi ṣe wọ́n fún tó ṣe yìí? Ẹ iṣẹ́ lè gbọ́ ẹjọ́ tiẹ̀ nìkan sì kí n fi dájọ́. Àbíkọ́ òun náà dé kí n gbọ́ ẹni tí n gbọ́ tẹ̀lé tiẹ̀. Ṣé nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn sì tó ṣe wá fi ẹ̀gbọ́n ẹ̀ sílẹ̀ níbi tó jẹun?
Mummy, èmi ò lè stand gbogbo rubbish tó ń fojú mi rí ni o.
Will you stop that? Please shut your mouth. Ẹ sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ṣe rádaràda. That's nonsense. Ṣé òun ló bẹ̀rẹ̀ ẹ̀yẹ kó má disrespect ẹ̀gbọ́n ẹ̀? She's your elder sister. Ó lè máa wọn lè má sọ̀rọ̀ sí, I won't take that.
Hello, Mom.
She's your Hi, sweetie.
Kí ni problem ẹ náà? Ṣé o pé idiot ni wọ́n ṣá? Idiot ni ẹ. Kò sí orúkọ bí tí mo jẹ́ ju idiot lọ. Ìwọ, owó fi mí sílẹ̀ bẹ́ẹ̀, wọ́n bọ̀ nílé, òun sáré bọ̀ nílé níbà. Ẹ́ mummy, ṣé mi ò mọ̀ láti ẹ̀wọ̀ yìí? Stupid girl ni o, kò wọ́ ọkọ̀ rárá. Èmi àti ọjọ́ lọ síbì kan. A lè débẹ̀ ẹnìyẹn. Mo sọ pé nǹkan tí mo rí kò tẹ́ mi lọ́rùn. Mi ò like nǹkan tí mo rí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá mi argue. Ó dẹ̀ kú iwájú mi. Ṣé bí pé bí tí wọ́n pe káàbù wájú mi, ó dẹ̀ wọnú káàbù dẹ̀ káàbù máa gbèmí, ó dẹ̀ bọ̀ ní straight. Ẹ́ can you imagine? Hey.
Bísọ́lá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sán tó ṣẹlẹ̀?
Mom, ṣé rí guy tí mo lọ meet yẹn tí ọmọ yẹn sọ wípé ọmọ ọ̀gá àwọn àbí nǹkan ni wọ́n ìmọ̀ pé ṣẹ̀dá láti Amẹ́ríkà. Ṣé mo àti mo dọ́dọ̀ bọ̀bọ̀ yẹn? Ẹ wà, apart from pé bọ̀bọ̀ yẹn dòrò, bọ̀bọ̀ yẹn is a handsome guy, he's cute, ó wà okay dáadáa lọ́mọkùnrin, but to me, bọ̀bọ̀ yẹn wà okay, kò lówó lọ́wọ́. Owó bàbá ẹ̀ ló ń ta sí mẹ́rin. Owó bẹ́ẹ̀ ló ń ta sí. Kí ló gbé tó láti Amẹ́ríkà kó má ní green card, common green card lọ́wọ́? Can you imagine? Ẹni tá a tún sọ yìí, mom, ìlú tàwa yìí kò nílé kankan bẹ̀ tó kọ́. Kò ní anything. Mo yẹ wo yẹn gan-an. Ó dá mi lójú, ó tiẹ̀ ṣọ́ fún mi pa ẹ̀ pé wọ́n yóò lè ní ₦5 million lágbára account ẹ̀. Yes, òun wá ní ọmọlára sọ fún mi pé kémi wá lọ fẹ́.
Òun ló ní kí waste bag aṣọ mi, irun mi lé lórí. Ẹ̀yin náà wò ó, ó tún waste time mi lọ mí ti rí díẹ̀ bọ̀bọ̀ kan. Kẹsẹ̀ ní wípé irú bàbá yẹn sìn ká ní pé ọmọ Dangote ni àbí ọmọ Ọ̀tẹ́dọ́lá, kó tẹ̀ jẹ́ kọ́sí wọn lásán, mo mọ̀ pé ah, ilé owó ni ẹ̀ mọ́ mi. Èyí àwọn tó wá ní pé ọmọ ọ̀gá àwọn òṣì kan bí kankan wá lọ mí tẹ̀.
Mọ́mì, Ọlọ́run abẹ́yìn àtọmọ yín ṣe o. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó lè pàdé ọmọ Dangote tàbí ọmọ Ọ̀tẹ́dọ́lá tó ń wish fún.
Àlẹ́ sọ̀rọ̀ kò jẹ́ ká sọ̀rọ̀.
Ẹjọ́ rí di ṣe o. Ọmọ yín, ẹ bá wọ́kọ̀ Dangote wá, bí kẹ́ bá wọ́mọ Dangote àbí ọmọ Ọ̀tẹ́dọ́lá tó máa be fit standard.
Don't insult me. Ọmọ náà jẹ́ kí orí ẹ pé má insult me. Kí ló mean by that? O ò ní pé idiot, orí ẹ ti dàrú. O ò ní pé òní ẹ mọ́ máa wọn nǹkan tí máa ṣe fún ẹ tó gbọ́. Eré tí mo bẹ̀ ṣe ló ti pọ̀ jù. Ní ọdún ọdún ìpínlẹ̀ kan ìgbà tó wà. O mọ̀ pé lẹ́yìn tèmi yóò ti tiẹ̀ lọ. Ìwọ ló ń dètà àwọn olóòrùn mi o. Gbàgbé pa ẹ̀ àwọn ìyá aláya àwọn bàbá wa bá yín.
Bísọ́lá!
Mom.
Sit down.
I'm sorry.
Ṣé mi ló ń pariwo lé lórí báyìí?
No, Ọmọlára ni.
Not orí lórí ìjókòó.
I'm sorry.
Be careful. Be very, very careful. Bísọ́lá. Bísọ́lá. Ayé mà kí n ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá. Kí lóbìnrin ò mà kí n pẹ́ ṣù? Kí ló kọ́ ìpè nínú ọkọ ní green card àbí kò ní green card? That's not got to do with anything. Ṣé o rọ pé kò lè lọ anywhere tó bá wù ẹ́ ni and get your own green card? Òkè yẹn lọ́kọ òun lọ pàdé èyí lọ́nà. Tó bá lọ́wọ́ kó tó lọ fẹ́ fi rẹ̀, ṣé kò ń ṣe yìí ni ọkọ ní iye obìnrin?
Mom, this is not about green card.
What is it about?
Bọ̀bọ̀ tí mo sọ yìí, ẹnu ẹ̀ máa ń rùn.
Oh.
His mouth is stinking.
Ẹ ò sùn ní tẹ́lẹ̀. I was thinking mouth yeah, it's a different thing entirely. Eh? And no, that's not acceptable.
Ìlara, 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 ìlara. What do you want from me? What do you need from me? What do you
Ọmọlára, kí ló ṣẹlẹ̀ nínú òrùn? Níbo ló dà?
Mo fẹ́ sáré dé town ni.
Ìbọn náà báyìí ni ẹ wọlé, jẹ́ kí n gbé ẹ.
Má worry, mo wà okay.
Kí ló dé?
Má lọ.
Ok, ó ti yé mi, torí ọ̀rọ̀ tí mo ń bá ẹ sọ yẹn àbí? Ẹ kò mí anything now. Tí mi bá nífẹ̀ẹ́ mi ni máa sọ gbogbo tí mo ń sọ yìí.
No, kò rí bẹ́ẹ̀ o. Mo ń dúró déèyàn kan náà actually, so mo dẹ̀ ní láti rí kí tó máa lọ.
Ẹ tó bá ń dúró jẹ́ yẹn omi ìpè ká má jọ rìn náà, bí kí nǹkan mú fẹ́ bọ́ mọ nǹkan tó disturb ẹ.
Kọ́lá, ó ti látẹnumọ́ jù. Mo ti sọ fún ẹ time without number pé kò lè work. Eh? Mo sọ fún ẹ pé mo ti náfẹ̀sọ́nà. Wàhálà ẹ ti pọ̀ jù.
Wàhálà mi ò pọ̀ jù. Tí mi bá róbìnrin rí, mo sáré ọmọ lẹ́yìn adìrẹ jọ náà. Just give me a chance.
Báwo ló ṣe expect kí n máa fẹ́ ẹnìkan kí n tún wá máa fẹ́ ẹ? Kò lè work now, kò possible. Imagine ìwọ lọkọ àfẹ́sọ́nà mi, kò tún wá gbọ́ pé mo tún nẹ́lòmí lẹ́yìn ẹ̀. Báwo ló ṣe fẹ́ feel?
Ọmọlára, but.
No but, Kọ́lá, kò lè work. Ah, àdá mi ò lójú méjì, ojú kan làdá tèmi ní. Má bínú.
What do you want from me? What do you want from me? What do you want from me? Tell me what you want from me. Hey, see, ṣe na my money you want? My money, hey, oh my love you need.
Ṣọ́ọ̀bù yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó wà òkè, èmi láìkó tẹ̀ ń tà mí bọ̀ ṣé ní ṣọ́ọ̀bù tẹ̀sẹ̀ gbá ń sin yẹn. Mom, èmi ò ní advice yín kẹta same ọjà tẹ̀ ń tà mí ṣọ́ọ̀bù tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kẹtí wọ́n máa tà ń bẹ̀. No, èmi ò accept yẹn. Ṣòye yín sìn, ẹ jẹ́ ká wá àwọn ọjà míì láti tó máa tètè pawó wọlé, tó máa jẹ́ kí everything wà òkè láàárín 6 months, tá máa mọ̀ pé nǹkan báyìí láti achieve. Ẹ̀yin náà wò náà, ẹ wo mọ́tò tẹ̀sí lọ láti jọ yìí, ó yẹ kẹ́ ti change ẹ̀. Yeah, okay, rà mí ìsìnwọ́n tẹ̀ kó jẹ́ méjì. Ṣé mọ̀ irú àwọn nǹkan tẹ́ tí mo ṣe ń tẹ́ bá ta àwọn nǹkan tẹ́ pé ó máa ètò máa wọlé sí, ó máa pè wá, a máa ètò get another motor, ó máa wà okay fún wa náà. Ẹ má yẹ ká kàn jókòó sórí ọjà kan ṣoṣo ká máa ta always. Ẹ yẹ ká change ọwọ́, ah, so that tẹ́ bá ti ra mọ́tò kejì yẹn sìn, mọ́tò ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ẹ ra gbé Fèmí. Ṣóyè yín sìn, máa ra máa wò wá, máa fi ṣe fàájì káàkiri ara mi, èmi ọmọ ọlọ́mọ tí mi ò kẹ́ rẹ̀.
Mọ́tò èwo ló fẹ́ máa lò?
Mọ́tò yín, of course.
Tó bá pẹ́ kó tó tẹ apá mọ́ iṣẹ́ ẹ̀, kó tó fowó tiẹ̀ ra mọ́tò ẹ̀, èmi mo máa ra mọ́tò fún ẹ tó máa máa lò. Èmi náà ń ṣiṣẹ́ nìkan, kí ìwọ náà ṣiṣẹ́, kó tẹpá mọ́ṣẹ́, kó tẹpá mọ́ṣẹ́, kó wáṣẹ́ kúnṣẹ́. Abisola, ṣọ́ ara ẹ̀ o, ó ti bring very good idea and I was buying it.
Ó tún wá yábàrà. Gbogbo ṣé nǹkan máa ń plan fowó ni?
Mọ́mí, ẹ ṣe bí first born ni mí.
Ẹ̀sọ́.
Mo ní láti máa lo mọ́tò náà. Ṣé ẹ̀yin ráwọn ẹgbẹ́ mi, ẹ̀ráwọn àà ṣé tí máa lo àwọn mọ́tò gidi báyìí, mọ́tò báyìí, ìmọ̀ àpàdé àwọn ọkùnrin àzẹ́n, àwọn èèyàn ńlá ńlá, àwọn ọmọ olówó máa wò pé òkè àwọn kan rí pé big girl lọ́mọ yìí mọ̀ ẹ̀ òpó easy ni. Wọ́n mi tẹ́lẹ̀ ọ̀rọ̀ mọ́tò mi ṣe ń kẹ́ change kó wọ́n lè tètè máa wọlé fún wa ni o.
Ṣé mọ́tò máa ní kówó wọlé fún mi? Ibi máa kówó ra mọ́tò ní àbí ṣé wọ́n máa kówó ra mọ́tò fún mi?
Oya baby, hold on, hold on, hold on.
Hello. Ah, my son. Ẹ ǹlẹ́ o, ẹ kújọ́ mẹ́ta o. Mo tẹ̀lé ẹ̀gbóhùn ẹ ṣe tuntun yìí. Daddy àti mummy ńkọ́? Ṣiṣẹ́ ń lọ. Olúwa ṣeun, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀ o. Òkè, jọ o. Bá mi tọ́jú ẹ, ọmọ mi ò ń ṣọmọ burúkú o, ọmọ dáadáa ni o. Ẹ́ Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀. Ẹ́ àtúbọ̀ mọ́ra jù báyìí lọ. Okay dear, take good care of yourself. Kò bá mi kí mummy àti daddy o. Okay. All right, it's my pleasure. I know I'm retí láti rí ẹ. All right, dear. All right, take care of yourself. Hold on, hold on fún.
Okay, baby. Okay, I'll call you back. I love you too.
Ẹ mọ́mí, ẹ bèrè lọ́rẹ̀ pé ṣé ọkọ ẹ̀ tó ń sọ yẹn, ṣé kan náà àwọn ọmọ senators yẹn ni àbí báwo?
Excuse me? Mummy, ẹ̀yin mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi àti ẹ̀kọ́ tó sọ̀rọ̀ nínú ilé látẹ̀kan. Ó ní àwọn parents mi sọ pé àwọn fẹ́ wá mọ̀ yín.
Are you kidding me?
Yes, so.
Wọ́n fẹ́ wá mọ̀ wá.
Àti àti máa ọmọ ọmọ ìwà ẹ̀dá yìí. Àwọn tí wọ́n lówó lọ́wọ́ tí wọ́n wá òkè. Báwo wá sí ilé yìí o? You know me.
Okay.
Mummy, ó wá ní pé kíkẹ́ mú date.
Ah ah, ká mú date báyìí báyìí. Ẹ kò sí problem. Àwọn máa lọ rí uncle yín. Máa lọ sọ fún àwọn náà lè fún wa ní date. Fún àwọn náà kò ní bàbá fún yín. So kọ́tà tẹ̀ tí ń wá, tá tí ń wojú ẹ̀, tá tí ń wọ̀nà fún ẹ. Ó sì ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó wọ̀ dàbí àwọn èèyàn kan.
Ada kó sọ fún ọkọ tó àgbà kó jẹ́ ẹni tó lówó dáadáa tó rich. Bí bẹ́ẹ̀ kọ́, mo máa ṣe ṣéèkì fún ọgbà ẹ̀gbọ́n, máa fojú orí màbo. Tí bá bọ́ sínú kọ́ńbà tí mo ní mọ́tò ńlá nìkan ni wọ́n park síbẹ̀. Ó èmi ò nígbà kó fẹ́ wọn, ní tèmi yóò lè fẹ́ nìyẹn o. Gbàgbé sọ o, ọmọ olówó ni kò fẹ́.
Bísọ́lá, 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 hey, hey, ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó máa dúró de àwọn olówó, ó ń dúró de olówó, ọjọ́ dẹ̀ ń lọ lórí ẹ̀, ọjọ́ ń lọ lórí ẹ̀, Bísọ́lá.
Mom!
Daughter.
Okay.
Excuse me. Nílẹ̀ ẹ̀ má sọ pé olóyè wọ́n mọ̀ yìí. Ọlọ́run á ṣàkóso bá mi, Ọlọ́run á ṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ọmọlára.
Ìyá ìyàwó.
Ọlọ́run á ṣe náà rẹ̀ ra yín kalẹ̀.
Àmín o.
Ìdùnnú la máa bọ́rọ̀ ń bẹ̀. Ọlọ́run kó bá mi yí ọkàn ẹ̀gbọ́n ẹ̀ padà.
Àmín.
Ọ̀rọ̀ kúkú kí n ṣọ̀lẹ̀ kó lọ sọ pé bí ọ̀lẹ́ ló ń ṣe é.
As in, ṣó gbogbo decoration, gbogbo nǹkan tó kó ń jẹ o, èmi ni máa handle ẹ̀. Ọjọ́ yẹn máa nẹ gbà.
Ọ̀rẹ́ mi, mo jẹ́ trust ẹ, mo trust ẹ. Mo kò sí nǹkan tá a fẹ́ ṣe ni wà báyìí tó kì í gbárùkù tì mí, ó ṣe gan-an ni. Wo bí èmi kò fẹ́ kó gbà lé ọkọ àbúrò mi lọ́jọ́ yẹn. Mo fẹ́ kó mọ̀ wípé àbúrò mi ní ẹ̀gbọ́n kan. Ó ní ẹ̀gbọ́n kan tí ó kì í fi ọ̀rọ̀ ẹ̀ ṣe rárá. Mo fẹ́ kí àbúrò mi gan mọ̀ wípé ah, gbogbo ìgbà báyìí tí ẹni mò ń ṣe. Wá gbàǹjọ yẹn.
Dúró, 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 dúró ná. Ta ló fẹ́ ṣe wedding nínú ìwà àtàbúrò ẹ̀?
Àbúrò mi ló fẹ́ ṣe wedding náà, ṣé ẹ̀yin ò mọ̀ ni?
Àbúrò ẹ̀, ṣé ìwé ò lọ́pọlọ ni? Ó mọ wípé ẹ̀gbọ́n ló yẹ kó kọ́kọ́ ṣe káàbúrò tó ṣe. After wedding, ìwà wa máa rìn lọ ní títì, wọ́n máa ní ẹwà àbúrò, ẹ̀rí àbúrò ti lọ o, ẹ̀gbọ́n ló wà tó ń ṣèranù kiri. Wọn kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n ló máa kọ́kọ́ ṣe káàbúrò tó ṣe.
Sọ̀rọ̀ lè lọ sọ ní ìdẹ̀wà rí ìṣá.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ní mo wá fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe? Ó ti sú mi. Wọ́n ti mú ọjọ́ wedding. Gbogbo wa ti ń arrange. Kò sí nǹkan tí mo ti late already. Kí ni mo fẹ́ ṣe?
Ìyẹn ni kí ni? Wo báyọ̀ rẹ lẹ́nu, nǹkan bíntín ni, kékeré ni gbogbo yẹn.
Kékeré ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé kí n fọkàn mi balẹ̀?
Fọkàn ẹ balẹ̀, kékeré nìyẹn. Nǹkan bíntín ni. Ẹ̀gbọ́n ló kọ́kọ́ yẹ kó ṣe káàbúrò tó ṣe. Níbo ni wọ́n wá máa fojú sí tó bá ṣe tán?
Ó mà fẹ́ kún ṣe.
Ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn. Ẹ́ mo sọ pé tọkọ bá kọyàn ọkọ náà lèèyàn máa fẹ́ kẹ́kẹ́ tó ń bèèrè kò tẹ̀wá tó tì títí títí fẹ́. Mo mọ̀ ipò máa ní reason tó fi ń sọ nǹkan tó ń sọ yìí. Alright, so èmi just give me his number. Tí a bá ti wọlé ní sèkò fún mi, I will call him. Àá jókòó, àá sọ. What's the kí ni tó dé máa sọ máa fẹ́ kó ṣe rẹ̀ léṣe?
Mọ́mí.
Ẹ bẹ́ẹ̀ Bísọ́lá.
Kí ni kó wáyé ṣá? Kí lẹ̀ ń bá sọ? Ẹ̀ẹ́dẹ́ bèrè kó má ké mọ́. Ẹ kí ni gbogbo rọ́bìṣẹ́ tó ń ṣe yìí? Dá mi lóhùn. Dá mi lóhùn, Ọmọlára. Ẹ̀kọ́ tó ń ṣe yìí, ah, èmi ò rí bí ẹni tí orí ẹ̀ pé náà. Òun ké nítorí stupid guy yẹn. Nítorí bàbá olóòrùn ẹlẹ́dẹ̀ yẹn ló ń ké. Bàbá onídọ̀tí tẹ́tàtẹ́ ló ń ké nítorí ẹ̀. Ah ah, mọ́ àbẹ̀ pé èèyàn gidi kan ló sọ pé òun ò ṣe mọ́ ǹsán ni pé ó ké o. Ìyẹn nítorí kó máa ké, kó máa ronú o. Eléyìí olóòrùn tí ò ní kankan lọ tó lè dá fún ẹ ní 500,000 ló ń ké. Ẹ abeg, gádà kó stop ẹ. Ọmọlára, stop ẹ. Kó wọlé, kó dress up, wọ́n bàtẹ́ stroll out. Kí ló ń ṣe ẹ́?
Ó dà, ó dà, it's okay. Ṣé mo rò pé ó máa pẹ̀tù sí nínú? Ẹ́ ìwà ní gbogbo tí wọ́n tún ń sọ yẹn kí n sọ̀rọ̀ tán. Ah, Ọmọlára, it's okay, it's okay, it's okay. Ẹni kò má sunkún mọ́ ọkọ mi.
Mọ́mí, mi ò lè pẹ̀tù sí lọ́kùn. Ká ní pé èèyàn gidi ìsìn wa ní pé kí n máa bá a sọ pé òkè ká lọ bẹ̀ẹ́ bọ́ yẹn, èmi kan gbàdúrà kó fi ẹ́ sílẹ̀ because inú mi ò dùn sí. Inú mi ò dùn. Mi ò fẹ́ káàbùrò mi fáwọn olóòórùn, àwọn tí ò náwó lọ́wọ́, tí wọ́n wà òkè, tí wọ́n ráyè jẹun. Mi ò fẹ́ kó tẹ̀lé wọn.
Yóò sọ gbogbo ọ̀rọ̀ tó kó jẹ́ kí n gbọ́ràn.
Owó tó wá ń ké o lójú ti kọ́bọ̀ irú ẹ̀ ó lọ àwọn ẹgbẹ́ ẹ̀ níta, ó tẹ̀ jọ mí, ó jọ àǹtí ẹ̀, ó dẹ̀ wá ń tẹ̀ òtẹ́lẹ̀ àwọn olóòórùn, àwọn tí ò lówó lọ́wọ́. Ó mọ̀ cash ní báyìí, owó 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 kò èmi ń ta sí nǹkan tí mo ń ta sí wọn mọ̀. Wọ́n ló mọ o ké dáadáa ya máa ké.
Má sunkún, it's all right.
Continue. Ọmọ yẹn ká àwọn oníṣòkòtò tẹ́lẹ̀ tí wọ́n ní nǹkan kan tó fẹ́ fún ẹ. Màmá ké gan wá ké dáadáa. Continue.
Tán fi lé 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 wọn bá. Ìlara, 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 ìlara.
Kọ́lá, báwo ni?
Lára fà.
Ojú ẹ ni.
Ojú mi lélẹ̀ jàre.
Ó tẹ bèrè mi láti jọ ẹ. Mo dẹ̀ pè ẹ́ títí títí, mo ń send text message sí ẹ, ò reply. Kí ló ṣẹlẹ̀?
Mo ra mo bí sí ń gbà yẹn ní má bínú.
Anyway, nígbà tí mo retí òkè ẹ̀ kó wá bá Muhammad tí ò wá, èmi Muhammad tí wá bókè báyìí o. Ṣé o mọ nǹkan tí mo wá bẹ̀ sọ ni pé sórí gbogbo ìgbà tó ń dà mí láàmú yẹn, mò ń try láti ṣe exam fún ẹ ni, ó dẹ̀ ti pass. Mo ti rí, in fact, irú ọkùnrin tí mo pray fún gan ni ẹ. Onítẹríba, onífaradà, ó ṣe fọkàn tán. In fact, ọkùnrin tí wọ́n lè enjoy for the rest of life ni ẹ. So inú mi dẹ̀ dùn pé ìwọ ni mo máa padà bá lọ. Mo wá ń fi àsìkò yìí sọ fún ẹ pé gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ ń gbà yẹn tí mo sọ pé "Mm-mm" yẹn, mo ti sọ pé "hmm" báyìí, ó ní mo ṣe wá ẹ wálé. In fact, inú mi tẹ̀lé wait láti.
Èmi?
Yes, inú ẹ ti dùn.
Tó bá jẹ́ gbogbo tó ń rò ń gbà yẹn ni. Ìyẹn ti late.
O ti marry ni?
Mi ti máa rí. Bẹ́ẹ̀ mi gan ọmọ tó ṣẹlẹ̀ tó jẹ́ gbogbo gbà yẹn. Mo sáré tẹ̀lé. Bóyá mo fọ́jú náà àbí mo fọ́ tòde níbẹ̀. No one. Mi ní interest rárá.
Èmi wà ní Kọ́lá. Ìwọ tó máa ń gbọ̀n tẹ̀lé mi gbà yẹn, tó máa ń bẹ̀ mí, tó máa ń rá bàbà kiri.
Kò yé mi náà. Òun náà mo tún explain fún yín.
Hey, mo dára.
Ó ti late.
Mo dára o. Ah, don't do this now, Kọ́lá. Má ṣe báyìí. Ah, má ṣe báyìí. Kọ́lá wá, Kọ́lá.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin. Kí ni kí làbá máa ti rí? Kí làbá máa ti gbọ́? Ẹ wo, ẹ ṣé ọjọ́, mo dúpẹ́ gan ni sà. Ṣé ibi iṣẹ́ kí n má tán yín bàbá? Níbi tí iṣẹ́ yẹn jẹ́ dé lọ́wọ́ yìí, níbi tí iṣẹ́ yẹn jẹ́ dé, ṣé ní gbogbo àwọn ọkùnrin pátá tó máa ń rí àbúrò mi báyìí, ṣé ló máa ń rí bí ìgbọ̀nsẹ̀ lójú wọn? Ọlọ́run bá ń gbọ́ bí àwọn àkísà ẹlẹ́gbin iṣẹ́ mọ̀, àwọn nǹkan ìdọ̀tí, wọn kì í fẹ́ rí ilé, as in, wọn ò fẹ́ rí sójú báyìí. Ọlọ́run bàbá mi lè bọ́ lọ́tọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé bàbá. Etí wo ló ń bá wa gbọ́ wípé àbúrò mi ṣáájú mi lọ́lé ọkọ, ó fi mí sílẹ̀ sílé wa, ó dẹ̀ lọ. Nínú ìyẹn ò dáa. Ẹ wo bó ṣe wà ń gan ni mo fẹ́ ẹ ṣàfihàn bẹ́ẹ̀. Tó bá tó táìmù tí mo pé bóyá mo ti ṣetán fún láti change life ẹ̀, ṣe yẹ yín láti fẹ́ pé ẹbí akọkùnrin kan dúró tì máa jẹ́ kẹ́ mọ̀. But for now, ẹ ṣàwọn àfilẹ̀ báyìí. Ṣẹ gbọ́?
Ẹ ṣé gan ni sà. Ẹ má worry, obìnrin máa gbó. Ẹ trust me now. Ó ṣe ti gbọ́. Ẹ ṣé gan, ó dàbọ̀, ó dàbọ̀ sà.
Ẹ já lọ, ikú ò ní palẹ̀ lẹ̀ ní ó tẹ̀. Ẹ rí àyín tá a dé yìí. Ẹ káàlẹ̀, ẹ máa wo gan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín nínú ilé nígbà tá à ń bọ̀. Ṣé rí àyín ni mo so gọ̀gọ̀tì àìlélọ́kọ àbúrò rẹ sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ilé ń pé ẹni mà ti wáyé olúdọ̀gún, òun náà ni ó mà ti lọ rẹ̀. Èmi nìkan ni mo lè tú, ẹnikẹ́ni ò lè tú. Kódà babaláwo kan ò lè fi pọ́npọ́n palábahun, kò lè wáyà yín kó wá tú. Èmi nìkan náà ni mo lè tú sílẹ̀, nítorí ẹni tó mojú sókun òun náà ló lè tú. Mo dígí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo dé pátákó ẹ̀fọ̀n lójú ajá, mo dẹ̀wù jẹjẹ, mo dẹ̀wù jẹjẹ òjì kùtùkùtù kápọ̀ ọ̀là lọ. Ọjọ́ tí bọ́ńbọ́n bá wálé ayé, ọjọ́ náà ṣọ̀kan lọ́bù. Bẹ́ẹ̀rùn bá yọ alé wọ̀nàwọ̀nà dọ́run, bélégédé bá so ìjímèrè, a sì takùn gbọ̀rọ̀ débẹ̀. Òun ni. Sórí gbogbo àjàgà ilé lọ́kọ rẹ, mo ti tú ọ lẹ̀ báyìí. Bí mo ṣe tú lẹ̀ yìí, òun ló dáa. Mo kí ọ kú oríire. Tí wọn ò bá yọ kíní yìí kúrò lára igi yìí, iye ìgbà iye ọdún tí kíní yìí bá lò lára igi yìí, òun lọkùnrin yóò máa fi kórìíra rẹ. Àmọ́ ní èyí tí mo ti tú lẹ̀ yìí, kú oríire. Lẹ́yìn ọdún kan lónìí, ó lọ́kọ.
Bàbá, ọdún kan ló tó máa marry?
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, ìyẹn náà pẹ́. Ọlọ́run ṣe, ọdún kan náà ti dé tán, àbí? Má tẹ̀lé pété bá mi yọ ìlàsán, inú mi dùn, ọkàn mi balẹ̀, má lè bọ́ lọ́wọ́ wàhálà ẹ̀, àbí?
Tó bá ti lè ní sùúrù, ó lọ́kọ tó bá kalẹ̀, tó bí sùn, tó sì bí wà rẹ̀.
Àṣẹ. Àṣẹ bàbá, èyí tẹ̀ ṣe gangan ló jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe, ṣáà tó bá mi tù sílẹ̀. Ẹ ṣe, má lè bọ́ lọ́wọ́ ẹ̀.
Ah! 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 Bùsọ́lá! Hey! Bàbá kọ́ mi, ẹ gbà mí. Tèmi bá mi, àwọn ọmọ yìí ti bá tèmi jẹ́. Ẹ̀yin ọmọ yìí, ah! Bísọ́lá! Bísọ́lá! Ọmọlára! Ìwé lèyí ṣẹlẹ̀ èdè fún mi gbọ́. Ebe ẹ bá mi àwọn ọmọ yìí.
Obìnrin tí ò bá ṣe pé obìnrin bí ẹ̀kan ẹlẹgẹ́ ẹ̀ǹkùnrin ọwọ́ tí n bá fi gbé ìgbà tí fún ẹ, bóyá ló máa gbọ́ràn mọ́, bóyá ló máa gbọ́ràn mọ́ rárá. Àgbàlagbà tí ò kẹrùn sọ̀rọ̀ akẹtàn sáré gbẹ̀yìn.
Àmọ́ ń sọ.
Ó sọ, òun náà ló bá wọn débi tó bá wọn dé yìí. Òun sọ ìkáre fáńgẹ́ mọ́látò lóore ìwọ náà tiẹ̀ dà. Gbogbo ọkùnrin tó yẹ kó o fẹ́ tán pátápátá, gbogbo wọn ló ti fi ṣakọ ṣakọ sílẹ̀ ṣakọ sílẹ̀ jọ. Èwo ló wá fẹ́ fẹ́ o? O fẹ́ lọ sọ́run kó o ṣe lọ mọ́kọ wá báyìí. Tí ò bá já àwọn ọkùnrin gan lójú mi ò mọ ń tọ́rí lára ẹ̀. O tún wá wò títí títí, o tún wá kó tiẹ̀, o tún fi kó ràbúrò tiẹ̀. Bí wọn ò bá dẹ̀ tí ì ṣe tán àti lọ́kọ, bí wàá dẹ̀ ká àbúrò tiẹ̀ kó lọ lọ́kọ. Wá kó rànwọ́ náà tán, òun náà wá jókòó tágùn nù. Ọmọ àlè lẹ́yìn méjèèjì, ọmọ àlè òun ni. Kátiẹ̀ wà ní wàá kó tiẹ̀ báwọ̀, ṣé wò gbọdọ̀ súnmọ́ yàn? Rà dájì mi o, nǹkan báyìí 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 ṣẹlẹ̀. Bó jẹ́ kú jẹ́ nǹkan ẹni òjò ní lójú. Wọ́n á gbé condition ẹ̀yìn ọdún kan o, ẹ̀yìn ìgbà kan o. Má ṣe o.
Bàbá ọkọ mi, kí la fẹ́ ṣe báyìí?
Bàbá di ọlọ́jà, bó bá délé àtún ni.
Ẹ bá mi tú, ẹ bá mi tú, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi tú.
Gbọ́n rándanrandan tó fi ràn yín láàrin òní síjọ́ mẹ́ta àtú gbogbo ẹ̀.
Ah, ẹ ṣé, ẹ ṣé.
Àfi tí kì bá ṣe mi, tí kì bá ṣe mi ọmọkùnrin ní Àjàdí Ìgò. Àfi bí ìbá ṣe pọ́n bàbá àti tèmi ni wọ́n ti kọ́kọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Ní kún mi Àjàdí Ìgò, kún mi tí kún wọn lójú, kún wọn lórun. Ààrẹ ń pè olóhùn dífá. Bífẹ́ ẹ bá fọre, báwọn bàbá mi bá níta àwọn òfọrẹ́ ńkọ́. Òfin ni ládìí ẹ̀sìn fi gbódìndín ẹran lọ́wọ́ ẹni. Onílù kan ìlù kan, onílù kan òkìrìbótó tá ààrẹ ń fa owó ènìyàn sí tí ń dún gbodomú gbodomù gbodomù gbodomù. Ẹ wo, àwọn ti dè àwọn tu ni, àwọn dè ni, àwọn ó bẹ àwọn tí ó tu. Ó mà ṣe láyé. Ẹni sọ́tún la àbá òkú ẹ̀jẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀ gbẹ́kẹ̀kẹ́ òye.